Olúwa ló ní iṣẹ́ ayé, ènìyàn máa ní ránṣẹ́ rẹ̀ o. Èdùmàrè tó rán mi ní iṣẹ́ ayé, ó ní gbó, ó ní.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ó kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ìyálọ́jà, babalájé, baálé eléyìí, ìyálé eléyìí, àǹtí ìdílẹ̀kẹ̀, bọ̀dá akọ̀wé, gbogbo yín mo kí o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan ṣẹnu kẹ́mú. Ẹ yá mi létí ìtọ̀tún kẹ́ fi tòsí lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ fóòtọ́ ọdún jáwé, mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ fóòtọ́ ọdún yàgbó. Egbò tẹ̀ ń wà kò ní ya mọ́ yín lọ́wọ́ o. Tó buwọ́ omi la máa gbọ́ nù léyà ní gbọ́ buwọ́ àgbo o. Ara ò ní ní wá o. Ìgbà ó dẹ̀ wá lọ́rùn dẹ́dẹ́dẹ́. Orí ọ̀ká, orí ọ̀ká, ìwúlò orí ọ̀ká part 1. Ejò ní jẹ́ ọ̀ká. Ọlọ́run ọba tó sì dá ọ̀ká, ó fún un ní agbára tó pọ̀. Àwọn àgbàlagbà ní ẹranko tí ọ̀ká bá sọ, ẹnu ọ̀ká ní kú sí. Àwọn àgbà míì tún sọ wọ́n ní ẹranko tí ọ̀ká bá sọ, ẹsẹ̀ òkè ní kú sí. Bí ọ̀ká bá jókòó, ibẹ̀ ló ń jẹ ọ̀ká bá. Ẹ̀rí nǹkan báyìí. Wọ́n tún á bọ́rọ̀ lọ, wọ́n bọ́rọ̀ bọ̀, wọ́n ní ọ̀ká kì í kú, ojú rẹ̀ fọ́ o. Àṣírí pọ̀ lára ọ̀ká. Láti ibi ìrù rẹ̀ tẹ́ dé gbogbo pamọ́ ara rẹ̀. Kódà ìjọ ọ̀ká wọn a máa fi dá sẹ̀ríà fún yàn. Ṣùgbọ́n ìyẹn ò sínú gúrúùpù wa yìí ká máa sọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa fi ṣe ẹgbà ẹ̀rẹ́ àtàwọn nǹkan oríṣiríṣi. Wọn a máa fi bá àyàn wí, ayé ẹ̀ má bá wa jà o. Ọ̀ká tí a bá yọ ojú ọ̀ká méjèèjì, ẹ lọ̀ ọ́, ẹ gún pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ lọ̀ ọ́ mọ́ ìyèré, ẹ wá wá èso ẹ̀fọ́ gúre, èso ẹ̀fọ́ gúre tó ti gbó dáadáa. Èso yìí ẹ dà wọn náà sójú ọlọ, ẹ lọ̀ papọ̀ pẹ̀lú ilé ìtìrọ̀ àtọjú ọ̀ká yìí, ẹ máa lè sójú. Àṣírí pọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o. Àwa kì í lérí ògùn lórí afẹ́fẹ́ torí pé ọgbọ́n pọ̀ nú àwọn àgbàlagbà. Bí àṣà àwọn dìndìnrín kan wà ní ògùn orí afẹ́fẹ́ lọ kàkó ògùn. Ń bọ̀ bá nígbàgbọ́ nínú ògùn orí afẹ́fẹ́, ó ṣe nígbàgbọ́ lórí fóònù tó ń lò. Bàbá àti ẹ ló ṣe fóònù. Ibi mú àwọn kan ló débẹ̀, a sì ń lò ó sì ń sọ̀rọ̀. A sì ń ran níṣẹ́, í sì ń jẹ́. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run fún àwọn àgbàlagbà Yorùbá náà ní ọgbọ́n àtinúdá tí sì ń rí bẹ́ẹ̀ dọ̀la. Orí ọ̀ká. Orí ọ̀ká àwọn àgbàlagbà wọn a máa mú tí wọ́n bá tọ́jú orí ọ̀ká. Wọ́n lọ wá irú yọ pọ̀, irú pẹ̀tẹ̀ yọ pọ̀. Bákan náà, wọ́n tọ́jú ògìrì pẹ̀lú. Òun náà pọ̀, wọ́n kò ṣe. Ewé ahóyaya wọ́n kò ṣe. Ewé ọmọ ní gèdègédé wọ́n kò ṣe. Àwọn mìíràn pè ní ọmọ ní gèlègélé. Ewé ọmọ ní gèlègélé yìí, ẹ gbìyànjú kẹ́ rí pé èyí tó wẹ́ ni o. Torí pé ọmọ ní gèlègélé yìí, ọ̀kan bẹ tó jẹ́ pé ìtàkùn rẹ̀ ó ṣe gbògìdì gbògìdì, òun sanra. Èyí tó wẹ́ ń wí ní kíkiri òun gangan lójúlówó ọmọ ní gèdègédé. Ẹ gbọ́, odidi ọ̀gá tó pé ẹ fi kún. Ẹ gbọ́, àní ẹ kó sí. Tó odidi atare kan tó pé tó yáàyè dáadáa ẹ fi sí. Ẹ wàá lọ wá bá ṣe ẹran màálùú yóò tó bí mélòó kan.
Ẹ kó lé lórí. Ọyẹ ìtaná bò lábẹ́. Ṣé wọ́n ti jó tán? Àbẹ́ ń jó lọ́wọ́? Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá àmọ́ ẹ̀ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group àbẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ dákẹ́ńkọ́. Ẹ jẹ́ n fún yín nọ́mbà méjì yẹn mọ́ ọ́dọ̀: +2348032983298, +2348032983298, tàbí +22954651928, +22954651928. Ẹ wò mí, ẹ jó pọ̀ bá mú, ẹ ti jó tán. Àwọn àgbàlagbà mi à máa fi mára yálò. Bó sì wù èèyàn lè dà á sóyin kó máa fi mu ògì gbígbóná. Ẹlòmíì mẹ́kọ̀ọ́ láìkè ògì gbígbóná o, ṣùgbọ́n gbìyànjú kó dà á sínú omi gbígbóná kó máa ṣẹ́ mu. Èèyàn ò rí tiẹ̀ ṣe, èèyàn ò rí tiẹ̀ ṣe tí a bá ń lò. Kì í jẹ́ kílẹ̀ ọ̀dá mọ́yàn. Kì í jẹ́ kílẹ̀ ọ̀dá mọ́yàn. Iṣẹ́ ìdá púpọ̀. Olúlànà lẹ́kọ̀ọ́ rẹ̀ jẹ́. Ọ̀dà gan-an ni ẹ lọ́ọ́ dán wò, ẹ dúpẹ́ fún Ọlọ́run ọba. Eré ìjẹ́ part one o níbi orí ọ̀ká. A máa tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Public ń bẹ, private ń bẹ. Public yìí, àyè wà fún yín láti wọbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹ láǹfààní àti béèrè béèrè kankan, ẹ jọmọ ẹgbẹ́ ni. Ẹ gbọ́dọ̀ post nǹkan kan sínú rẹ̀, àti sticker ni, àti fídíò ni, àti líǹkì ni, ẹ gbọ́dọ̀ post ẹ̀ síbẹ̀. Ẹ sì gbọ́dọ̀ wọbẹ̀ kẹ́ ẹ máa lé obìnrin káàkiri o, ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin obìnrin náà sì gbọ́dọ̀ wọbẹ̀ kẹ́ ẹ máa lé nọ́mbà ọkùnrin mú káàkiri, àbùkù lẹ́ẹ̀kan o. Ṣùgbọ́n àyè gbà yẹn tí wọ́n fẹ́ sọjọ́ bí kẹ́ post fọ́tò yín ẹyọ kan káyọ̀ ṣàdúrà fún yín nínú gúrùpù tẹ́ ẹ bá wà. Ṣùgbọ́n èyí tó jẹ́ private group, owó lẹ́ẹ̀ fi wọ̀ bí òun 5,000 ni wọ́n fi wọ̀ bẹ̀. Ẹ sì máa san 5,000 lóṣù. Eléyìí àǹfààní wà fún yín láti béèrè ìbéèrè tó bá wù yín bá lórí àwọn nǹkan tá a ti fi lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ gbàgbọ́ yé rẹ̀, á ṣàlàyé fún wa yékéyéké. Àbẹ́fẹ́ béèrè nípa ìtumọ̀ àlá yín ni àti ohun tẹ́ ẹ ṣe sí, ọ̀fẹ́ ni, ẹ gbọ́ yékéyéké. 5,000 lẹ́ san wọlé, ẹ sì máa san 5,000 lóṣù. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ béèrè nípa ìrìn àjò yín, owó lẹ́ san o. Àwọn fídíò wa kan tẹ́ ti gbọ́ sẹ́yìn, bóyá sọ pé ńgbà wà ń Bàrígà ẹ kìíní kan 2,000 nígbà yẹn ni o, ó ti tó bí ọdún 5 sẹ́yìn o. Adára fún wa o, ayé wa kò ní yẹ ẹ lẹ́ o. Sábà ti pe nọ́mbà MTN yẹn tí ọ̀lọ́mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀, máa da inú mẹ́. Adára fún wa o, ire o. Nọ́mbà kejì tí mo fún yín òun nọ́mbà orílẹ̀-èdè Benin. Adára fún wa o, ayé wa o, kò ní yẹ ẹ lẹ́ o, ire o, ire kàbìtì.
Nǹkan o, ó ní tẹ̀lé kàtẹ́ yìí, ẹ̀bẹ̀ mo bá yí ẹ má dààmú mi, ẹ má jẹ́ ìjíṣẹ́ ẹlẹ́dàárọ̀ mi o.
Ayé o, ẹni bá máa yé yóò jogún ayé, ẹni kò bá máa yé ẹ máa kú ìyá o. Ayé ní kọ̀rọ̀, ayé ní gbangba òde, ayé lòkùnkùn, ayé ní ìmọ̀lẹ̀ o. Àwa ò máa bí ayé ti lọ, ẹnìkan ò máa bí ayé ti bọ̀ o. Àmọ́ bí ayé ti bẹ̀ sílẹ̀ kí kò ní jẹ́ Olúwa, sáré bá mi gbé ìlànà èmi lójú.
Bí mo lówó bówù kó ti pọ̀ tó.